Ẹ jẹ́ á tún máa kíra wa kó ọjọ́ méjì mẹ́ta. Yorùbá ní bíbá ti ń tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti ríra ẹni tàbí gbọ́ra ẹni, ẹkú àti làákíra ẹni. Ntọ́ bá fi mú wa tá a lórí ọ̀fẹ́ àti gbọ́ra wa láàrin ọjọ́ kan sọ́jọ́ méjì, ọjọ́ mẹ́ta náà nù, ọjọ́ méjì mẹ́ta náà nù, a lè kíra wa dáadáa. Akẹ́dọ̀rọ̀ Awikonko orúkọ tèmi, Àjàó Àró irúnmọlẹ̀ ìpadàbọ̀ Ọ̀rànmíyàn. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, láìsí ẹ̀yin kò sí àwa. Àjọ ń fọwọ́ wẹwọ́ ni, torí pé àjèjì ọwọ́ kò gbégbá dórí, àgbájọwọ́ la fi sọ̀yà, òṣùṣù ọwọ́ ló lè gbálẹ̀ mọ́. Lórí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀, ọ̀rọ̀ ni àti Aláàfin, ẹ má sọ wípé Àkàndá ní àṣejù, ọ̀rọ̀ ní bá mo kó mo rò ó wá. Ìdí ni pé ẹni ó bá sọ̀kò sórí òrùlé fẹ́ gbọ́ tẹnu onílé. Ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí i pé kò fi ara pẹ́ tì jẹ̀gbọ̀n, kò fi ara pẹ́ tẹni tó fẹ́ dájà lẹ̀ o. Àkíyèsí ni mo sọ síta, ní tí mo rí ni mo sọ. Ojú tí gbogbo wa fi ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Ìrètí mi, ìgbàgbọ́ mi ni pé ẹni tí yóò wá jáde láti takò mí kò ní takò mí láì ní ẹ̀rí dání. Ìrètí mi ni pé ó yẹ kárẹ̀ tí ó jáde pé n táwọn góńgó sọ yẹn kò rí bẹ́ẹ̀ o, ìyẹn ìbá gbójúlówó ọ̀rọ̀, torí wípé bí wọn ò bá rídìí ogun mi ò ní jagun. N tí mo mọ̀ tí mo rí dájú ni mo sọ síta, àtàpá kínní o, àtàpá kejì o, èyíkéyìí tí mo sọ lórí ọ̀rọ̀ Ọọ̀ni àtàláàfin, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé mo sọ. Ṣùgbọ́n níbi tó ti le ni pé ọ̀pọ̀ èèyàn ní máa ń rò òótọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tí wọ́n ilé sọ nítorí ojo, nítorí ẹ̀bẹ̀rù. Yorùbá sì lọ́wọ́ bọ̀ wọ́n ní abánidì òtítọ́, ojo ni kì í jẹ́ ká dáa. Bí èèyàn bá sì dábàá táwọn ayé bá wò ó pé òótọ́ sì lẹ́nu sọ o, òótọ́ lọmọbìnrin sọ, òótọ́ lọmọkùnrin sọ, ah, ẹjẹ́ àgbà wọlé, ẹ̀mẹ́jẹ̀ àgbà wọlé, ẹjẹ́ àmúlò ńbẹ̀, ẹ̀mẹ́jẹ̀ àmúlò ńbẹ̀. Ní Yorùbá fi máa sọ wípé àbálà kó dànù kì í salábàá. Nígbà tí mo wá sọ̀rọ̀ kalẹ̀, àwọn èèyàn tí wọ́n wá jáde ní wọ́n wá pé wọ́n bí o, Aláàfin la ń jẹ́ o, kì í sọ̀rọ̀ ni o, bàbá pọ̀ ní wá o, kọ́ ní ọkàn wá fojú ló jẹ ni o. And again, bí wọn bá dárúkọ ni wọn dárúkọ Ọ̀ọ̀ni náà nìyẹn, bí wọn bá sàpẹ́lẹ̀ Ọ̀ọ̀ni wọn sàpẹ́lẹ̀ Ọ̀ọ̀ni náà nìyẹn, bí wọn bá kí Ọ̀ọ̀ni wọn kí Ọ̀ọ̀ni náà nìyẹn, bí wọ́n bá fún Ọ̀ọ̀ni ní attitude, wọ́n fún Ọ̀ọ̀ni ní attitude náà nìyẹn. Bàbá sọ pé rí bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́, tọ̀yọ́ tó jí tí mo sọ náà ń kọ́, ǹjẹ́ ààrẹ ni tó tako eléyìí o? Ti invitation tí wọ́n mú wá sọ̀rọ̀ sáàfin Ọ̀ọ̀ni, ǹjẹ́ ààrẹ ni tó tako eléyìí o? Ti pé látìgbà tí wọ́n ti yan Ọba Abímbọ́lá Òwòadé gẹ́gẹ́ bí Aláàfin wa tuntun, pé wọn ò ṣèṣì pé nọ́mbà bàbá wọn Ọ̀ọ̀ni tí lè fẹ̀, pé Ọ̀ọ̀ni ló pe Ọba Abímbọ́lá tó kí wọn kú oríire ńgbà tí wọ́n mú wọn, kódà nínú ìwé ìròyìn. Mi ò wá mọ̀ o bóyá Ọba Abímbọ́lá Òwòadé tó ti pe Ọ̀ọ̀ni báyìí láti dúpẹ́ pé ṣé ẹkú rìn ọjọ́. Gbogbo àwọn nǹkan tí mo fẹ́ kí Yorùbá ó ṣàkíyèsí leléyìí. Ìdí ni pé ìfẹ́ ìrẹ́pọ̀ là ń wá láàrin àwọn méjèèjì. Àìlájọṣepọ̀ àwọn méjèèjì, ẹ̀rí pé mo tẹnu mọ́, yóò fà wá sẹ́yìn ju bá a ṣe lérò lọ, torí pé ẹnìkan máa gbé báyìí, ẹnìkan máa gbé báyìí, àní lè forí ìkòkò sọ́ọ́dún. Lélẹ̀ tó túmọ̀ sí pé gbónígbó bá dágbó ẹ̀ gbé, yóò gbé dáadáa. Bẹ́lẹ́dẹ̀ àtọmọ ẹ̀ tí wọ́n bá déré wọn ṣe, kò sí tó burú mbẹ̀, torí Yorùbá máa ní àtẹlẹ́dẹ̀ àtọmọ ẹ̀ wọ́n ti déré ṣe, àrájúká ló kù. Ìyẹn túmọ̀ sí pé bẹ́ẹ̀ yẹn bá jókòó lè fẹ̀ tó lòun ọ̀bára Ìbàdàn ṣe, kò sí tó burú mbẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ ti tó lè fẹ̀ wọ́n gbé, Ìbàdàn ti tó Ìbàdàn wọ́n lò, Èkó ti tó Èkó wọ́n lò, Ọ̀yọ́ ti tó Ọ̀yọ́ wọ́n gbé. Ṣùgbọ́n tá a bá pa ìtọ̀pọ̀, yóò fi hu dáadáa.
Ẹ má jẹ́ kí n mú èrè jìnnà pẹ̀lú àkàwé lásán. Oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ, oríṣiríṣi àwọn èèyàn ló ti ṣètò jáde ńbẹ̀. Kò sẹ́ni tí ò wí dáadáa nínú gbogbo wọn. Àtẹni tó rí àbùkù mi fàyọ, àtẹni tí ọ̀rá àbùkù mi fàyọ, àtẹni tó wò ó pé ìjàmbọ̀ fẹ́ dálẹ̀, àtẹni tó wò ó pé ó ti yá jù, àtẹni tó wò ó pé àwọn nǹkan kan ló yẹ kí n sọ, kò yẹ kí n sọ àwọn nǹkan kan, gbogbo wọn ni wọ́n lọ́rọ̀ sọ. Ìdí ni pé bá a ṣe rí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òmùgọ̀ èèyàn nìkan ní máa ń pé ntò nìkan bá ṣe ló dáa jù tàbí ntò nìkan bá sọ ní gbogbo ayé gbọ́dọ̀ tẹ̀lé. Àkíyèsí lèmi pé Yorùbá sí mi ò bá ti síwọ́ lórí ẹ̀ bí bá ṣe àwọn àgbọ̀ ọ̀gbọ́tọ̀ ìtàn tí dájà kalẹ̀ táwọn èèyàn kan tó rú jáde. Ọ̀rẹ́ mi Lájí Abbas, ààrẹ òpìtàn, èmi ọmọ bẹ́ẹ̀ yẹn ṣe pé ọ̀rọ̀ sọ́ńtè mi, Awíkonko wọ́n ń pè mí, kì í ṣàlàjẹ́ lásán bí mo ṣe rí ni mọ bẹ́ẹ̀ yẹn ṣe pé ọ̀rọ̀ sọ. Ìdí nípa ìlẹ́jà nílé bàbá mi ò débí, bẹ́ẹ̀ yẹn bá lè jà ó dẹwájú ta lé bàbá ẹni gbèjẹ ẹni káyẹ̀sẹ̀ máa pàrọwà, káyẹ̀sẹ̀ máa pé ọ̀rọ̀ sọ kò sí nínú ẹ̀jẹ̀ tèmi. Sákátá parálàgbá sétọ́ bó bá ti ń yí láyìí jù ti lọ́wọ́ kan àmúdi. Wọ́n fi ètò tó ṣe sọwọ́ sí mi, wákàtí 1 àti bí ìṣẹ́jú 17. Mo farabalẹ̀ wò ó, mo gbọ́, mo sì ráwọn kókó kókó sà jáde ń bẹ̀, mo rá ọ̀pọ̀lọpọ̀ kókó fàyọ. Eléyìí ò lè fi nígbà púpọ̀ ọmọ Yorùbá. Wọ́n kọ́kọ́ ṣàfihàn fọ́nrán ọ̀hún, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú ìbéèrè mi jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí kókó ọ̀hún lọ́kọ̀ọ̀kan. N ò fẹ́ gbàsìkò ọmọ Yorùbá pàápàá kí Yorùbá wá jókòó, kí wọ́n wá fẹ̀yìntì, kí wọ́n wá wo ta ni dáadáa tí fògùn mọ́ dálá láàrin èmi àti ẹ, kí wọ́n wo ta ló fẹ́ dájà sílẹ̀, ta ní pàtàkìtàn, ta ní kóbá Ọ̀yọ́, ta ní fàjàgbọ́n láàrin Ọ̀ọ̀ni àtàláàfin, ta ní dá wàhálà lẹ̀ láàrin Ilé-Ifẹ̀ àti Ọ̀yọ́ Aláàfin. Ọ̀rọ̀ rẹ o, ẹ̀jẹ̀ gbogbo wọn jọ fojú ló jẹ ẹ ṣé.
Ní ìgbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ṣe ìwúyè ní àyà ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2025, gbogbo ayé ló wá, gbogbo ọba ló wá láti wá bá ikú bàbá yèyé. Tá a sì dúpẹ́. Ṣùgbọ́n ká bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ àwọn àwárí táwọn èèyàn ń gbé jáde. Ó ti máa ń jẹ́ nǹkan tọ́pọ̀lọpọ̀ máa ń ṣe tí nǹkan bá ti ṣẹlẹ̀, àṣìṣe láàmú wá, àbí àléébù láàmú wá, àbí àkùdé láàmú wá. Kò sí ní tá a lè ṣe tó lè fi ìdá 100 pé bí a ṣe rò, tó lè fi ìdá 100 pé. Tí wọ́n bá bi èmi ààrẹ òpìtàn náà, màá sọ ipa tèmi. Yà àwọn nǹkan báyìí lèmi wò tó yẹ ká fi kún tá a ṣe níjọ́ Àbámẹ́ta, àwọn nǹkan báyìí ló yẹ ká fi kún. Ṣùgbọ́n tó yẹ ká fi kún tèmi rò, ní tí ò ní jẹ́ kémi ó lè sọ̀rọ̀ débẹ̀ ni wípé ọ̀sẹ̀ sọ́dọ̀ tèmi náà. Ìtàn ìlú ni wọ́n fi ń wò. Nígbà tó le, mo ti sọ náà ní ìjọ wo níjẹta, Ògbómọ̀ṣọ́ dúró, ó sì kó ọ̀pọ̀lọpọ̀ ìlú sábẹ́, ó dáàbò bò wọ́n, eléyìí náà sọ di nǹkan. Ìbàdàn dúró, ó kó ọ̀pọ̀lọpọ̀ ìlú sábẹ́, ó di Ìbàdàn Empire, ó gbalẹ̀ lọ rẹpẹtẹ, eléyìí náà sọ di nǹkan. Èyí tá a ti wá ń bá bọ̀ kẹ́yìn iná ní Ọ̀yọ́ Empire. Nígbà àwọn òyìnbó sì dé, ìwọ Ìbàdàn, ta ni bàbá yín? Aláàfin Ọ̀yọ́. Ìwọ Ògbómọ̀ṣọ́, ta ni bàbá yín tẹ̀ ń wárí fún? Aláàfin Ọ̀yọ́. Bó ṣe rí nu, gbogbo ẹ̀ ń bẹ lákọọ́lẹ̀. Léyìí tó ṣe wípé kájọ ibi tá a bá ti ń dọ̀wọ́ ọ̀dùnnú, oríṣiríṣi ni ó máa ṣẹlẹ̀ ń bẹ̀. Àwa ń gbọ́ táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí tún ní gbé nípa ohun tó ṣẹlẹ̀ àbí tí wọ́n rí sí wọn wípé níbẹ̀ nígbà táláàfin ń sọ̀rọ̀, kò dárúkọ bàbá wa Ọọ̀nìrìṣà Ògúnwùsì Ọ̀jájá, ó sì dárúkọ Sultan.
Ikú bàbá yèyé ò dárúkọ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Àwa ti ń gbó ti ń lọ. Ẹ rí wípé àwọn tó mọ̀ mí, ètò àlàáfíà lèmi máa ń wá láàrin lọ́balọ́ba. Èyí sì bọ́ọ̀ta lẹ́yìn pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ká sọ̀rọ̀. Ẹ rí iye ọdún tó gbà mí kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ bàbá wa Olúwo tilẹ̀ Ìwó. Ẹ mọ̀ tó gbà mí, torí pé ọba aládé ìṣẹ̀ǹbáyé lolúwo, ọba aládé ìṣẹ̀ǹbáyé lolúwo. Ẹ mọ̀ tó gbà mí kó ló di pé mo bẹ̀rẹ̀ sí ní fèsì láti máa ṣe àtúnṣe kí tọ̀ má bàa bàjẹ́, torí pé àìbórí adé ìjà ọba yìí kàn sí kéèyàn jáde kéèyàn kàn sọ̀rọ̀ ṣàkà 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 sọ́ba. Ìsìnkú tá a wá ń sọ pé àwa fi ń wojú rere ọba kan, a fi ń wá kinní kan, ọ̀rọ̀ àlàáfíà làwa fẹ́. Gbogbo àná la sì mọ̀ ọ̀rọ̀ Ifẹ̀ àti Ọ̀yọ́, Aláàfin àti Ọ̀ọ̀ni kìí ṣe ọ̀rọ̀ àná. Láyé àwọn Awólọ́wọ̀ wọn ti pilẹ̀ rẹ̀, kò rí bẹ́ẹ̀ níjọ́un. Ẹ lọ wo gbogbo tá à ń bá bọ̀, gbogbo rẹ́kọ̀dù ń bẹ. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ ìtàn tá a sọ yóò fẹ́ fún ẹnìkan létí wa lójú wa, bẹ́ẹ̀ sì ni bí ọ̀rọ̀ ṣe rí láṣẹ sọ yóò fẹ́ fún ẹnìkan. Ẹnìkan làgbà, ẹnìkan ní èwe, òun kọ́ ni tá a fẹ́ lò. Ẹni tá a làgbà láàrin Aláàfin, tá a làgbà láàrin Ọ̀ọ̀ni, nǹkan la fẹ́ lò. Mo wà níbẹ̀, kì í ṣe pé bóyá wọ́n pa nítàn fún mi. Nígbà tí bàbá wọ̀ ní ń bọ̀, olórí aládé dé ni wọ́n wí. Nígbà tí àwọn tó tẹ̀lé Aláàfin náà, nígbà tí bàbá wa Aláàfin dé, olórí ọba dé ni wọ́n wí. Ọ̀tàn, ìjà ti parí, ìjà ti parí. Ìwọ jẹ́ baálé òkè odò, ìwọ jẹ́ baálé ìsàlẹ̀ odò, olórí aládé, olórí ọlọ́ba. Tẹ bá dẹ̀ wo ètò tí mo ti ń ṣe, ẹ lọ wo apá kìíní ìtàn Ọ̀yọ́, ẹ lọ àwọn ètò míì tí mo ti ṣe, ẹ dẹ̀ tún lọ gbọ́n tí mo sọ ń jẹta. Ọ̀rọ̀ òrújú, àwa là ń da ọ̀rọ̀ rú. Ìwọ ni ọmọ wàá forí gbèpè. Ọ̀rọ̀ àwọn ọba ṣòro dá sí, pàápàá Aláàfin àti Ọ̀ọ̀ni pẹ̀lú ọba Bìíní. Ọ̀rọ̀ àwọn ọba yìí ṣòro dá sí, ṣùgbọ́n Aláàfin ti dé, Ọ̀ọ̀ni ti dé, ẹ jẹ́ káwọn bàbá yìí ó tiẹ̀ bẹ̀rẹ̀ láàrin ara wọn ná, káwọ́ ó wò àti níbi tó Ọ̀ọ̀ni bá wa gbé dé nípa ìṣọ̀kan. Mo gbà fún Ọ̀ọ̀ni ń bẹ̀rù nípa ìṣọ̀kan. A sì mọ̀ yí pé ìṣọ̀kan tí bàbá wa Ọ̀ọ̀ni ń pariwo, kò sẹ́ni tó lè fi ẹsẹ̀ múlẹ̀, either you like it or not, kò sẹ́ni tó lè fi ẹsẹ̀ ìṣọ̀kan lẹ̀ Yorùbá múlẹ̀. Aláàfin Ọ̀yọ́ ni Ọ̀ọ̀ni ti gbé, ẹni tí ó gbà lọ́wọ́ rẹ̀ tí ó fòǹtẹ̀lú ni pé gbọ́n ní tí bàbá ń ṣe àwa náà ń ṣe, iná ni Aláàfin Ọ̀yọ́. Àṣírí ọ̀rọ̀ mo sọ, àṣírí ọ̀rọ̀ mo sọ, torí pé àwọn bàbá wọn kálukú ló mọ. Ifẹ̀ lórí ìrun wa, kò sẹ́ni tó jiyàn nílé Ifẹ̀ lórí ìrun wa, kò síyàn ń bẹ̀. Èmi ò fẹ́, èmi jó, èmi ò jọ́, ká wá jáde ká wá máa sọ̀rọ̀ ṣàkà, ká sì ṣọ́ra, torí pọ̀rọ̀ ti wà ńlẹ̀, ọ̀rọ̀ ti wà ńlẹ̀. Ẹ wo ọgbà kó tó di pé bàbá dé, bàbá wọ̀ ní ìrìsà fi èèyàn jẹ́ oyè àgbà kí n bá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ìyẹn bẹ́ẹ̀ ńlẹ̀. Nígbà táwọn èèyàn ń jáde, mo jáde nígbà tí mo ní rárá o, Ọ̀ọ̀ni ò lè fìyàn jẹ́rú oyè bẹ́ẹ̀. Oyè méjèèjì, oyè Ọ̀yọ́ ni, kì í ṣe oyè Òtúfẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, when we are talking about ilẹ̀ Yorùbá, Aláàfin ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ láyé Aláàfin àná àti Ọ̀ọ̀ni àná, wọ́n lọ kóòtù, Aláàfin win ní judgement yẹn. Ìlójú ọmọ ṣàlàyé fáwọn èèyàn tí ń jẹ́ Yorùbá àti tí ń jẹ́ Òtù, ó yàtọ̀ síra wọn. Aláàfin ò lè fi ìyẹn jẹ́ oyè ilẹ̀ Ìjẹ̀bú, Aláàfin ò lè fi ìyẹn jẹ́ oyè ilẹ̀ Ìjẹ̀ṣà, Aláàfin ò lè fi ìyẹn jẹ́ oyè ilẹ̀ Ẹ̀gbá. Oyè ilẹ̀ Yorùbá l'Aláàfin lè fi ìyẹn jẹ́. Bẹ́ẹ̀nìkan bá ń pè rẹ̀ ní kíní of Yorùbá land, tí èyí bá ṣaláàfin ló fi jẹ́, ń palá ẹnu ni.
Torí ní sèwọn kálukú náà ní fẹ́rẹ̀ joyè ń palẹ̀ ẹnu ni. Tí ìbá sàláàfin ló fi jẹ́ ń palẹ̀ ẹnu ni. Ṣùgbọ́n Ilé Ifẹ̀ lágbára. Tá a bá fi yàn joyè nílé Ifẹ̀ tá a pè ní kinní kan of Ifẹ̀, gbogbo wa nífẹ̀ẹ́, gbogbo alọmọ òtù, gbogbo alọmọ Odùduwà. Bó jẹ́ yí pé kálukú dálé bàbá rẹ̀ mọ̀, ṣùgbọ́n Odùduwà ló lo àṣẹ nǹkan yìí. Ọlá àwọn ọmọ rẹ̀ la sì ń lòdì sí i. So àlàáfíà ni kẹ́ ẹ jẹ́ ká wá.
Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fọ́jọ ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777, Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ wípé sísẹ̀ntẹ̀lé ìfarabalẹ̀ gbọ́ nǹkan tí Lájí Abbas sọ, inú mi dùn. N wà nígbà kókò yín ikọ̀ kan ni wọ́n mọ̀ mú. Mo ti tò ó síbẹ̀ lẹ́sẹẹsẹ nǹkan. Ó ní tá a bá lọ síbi nǹkan, àṣìṣe, àléébù àti àkùdé làwa kan máa ń wá. Bẹ́ẹ̀ ni bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ìdí ni pé bá a bá lọ gbá bọ́ọ̀lù lórí pápá tá a kùnà, á di ẹ̀bi ẹ̀rù ẹnìkan, bóyá wọ defender tí wọ́n ti gba bọ́ọ̀lù, bóyá goalkeeper tí bọ́ọ̀ yọ̀ mọ́ lọ́wọ́, bóyá striker tó yẹ kó shoot tí ò shoot, bóyá striker tó yẹ kó pass tó shoot tí wọ́n fara kó tàbí tó wọnú igbó, á di ẹ̀bi ẹ̀rù ẹnìkan dandan ni. Ẹni tó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ pápá ìṣeré ní mọ̀ọ́mọ́ bọ́ọ̀lù gbájú tàbí ẹni tí ń wò láti lé. Kì í ṣe wípé bóyá wá ṣìṣe tàbí àkùdé tàbí kùdìẹ̀kudiẹ tó sọ wáyé níbi ètò yẹn. Bó o bá gbọ́ dáadáa, torí mo mọ̀ pé gbọ̀ngbọ́n ni ọ́, bó o bá farabalẹ̀ gbọ́ dáadáa, wọ́n rí i pé mo sọ wípé àwọn tí wọ́n ṣètò ọ̀hún, ká gbóṣùbà kárí láì fún wọn pé kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ ṣàgbékalẹ̀ ayẹyẹ irú bẹ́ẹ̀ téèyàn tó gbọ́dọ̀ ṣe jù báyìí lọ. Àwọn àkíyèsí pẹ́pẹ̀pẹ́ tọ́jọyọ́ ń bẹ̀ ni mo ṣe kọ̀ yẹ kó dìjà. Ntẹ́ mo rò pé ẹ̀kọ́ wa ṣe ni pé bóyá ó jiyàn pé kò rí bẹ́ẹ̀, tàbí pé àwọn ọ̀rọ̀ tí mo sọ lẹ́yìn ẹ̀ kì í ṣe bó ṣe rí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní ìtàn ń tá ń pè nítàn oní bí ìlú bá ṣe rí ni. Npé nígbà tí gbogbo nǹkan dagun, tí gbogbo nǹkan dàrú, tí gbogbo ilẹ̀ Yorùbá rú gbùdùgbùdù, ó ní Ògbómọ̀ṣọ́ dúró, Olúbàdàn dúró ti Aláàfin, ló jẹ́ kí kálukú wọn padà jàǹfààní lẹ́yìn ọ̀rẹ̀yìn. Ọ̀rọ̀ pọ̀ o, kánnakánná mọ̀mọ́ ẹ̀ga o, ìjà ń bọ̀ o, ìjà àtàn ni, kì í ṣèjà àjàkú akátá, kì í ṣèjà àjàngbọ̀n. Àwọn méjèèjì tí wọ́n dúró ti Aláàfin nígbà náà, bí wọ́n bá dúró ti Aláàfin, dákúnbo ni wọ́n lọ? Ṣé wọ́n sá lọ ni? Bí wọ́n bá dúró ti Aláàfin lẹ́yìn ọ̀rẹ́ yìí, kí ló ṣẹlẹ̀? Olúbàdàn wá tẹ Ìbàdàn dó, Ògbómọ̀ṣọ́ wá tẹ Ọ̀ṣọ́ wá tẹ Ògbómọ̀ṣọ́ dó lórí eléyìí. Ó ní Ọ̀yọ́ Empire, ìgbà táwọn òyìnbó dé ni wọ́n mọ Ọ̀yọ́ Empire. Wọ́n wá béèrè lọ́wọ́ Olúbàdàn pé ta ni ọ̀gá rẹ̀, ta ń bàbá rẹ̀? Ọlálàáfin ni. Wọ́n bi Ṣọ̀ún léèrè, ta lè ń gbàṣẹ lọ́wọ́ rẹ̀? Ọlálàáfin ni. N tó ń gbìyànjú àti sọ ni pé ńbo ni Ilé Ifẹ̀ wà ń gbà náà? Ìdí ni pé mo gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹ ìgbà tálàfin ń jagun eléyìí, tálàfin ń jagun eléyìí, tálàfin ń jagun eléyìí, ńbo ni Ilé Ifẹ̀ wà? Ńbo lọ̀ọ̀ní wà? Bọ́ bá wò dáadáa, ọmọdé ní yára bí àṣá, àgbà bí kò dùngbẹ̀ bí àpò. Ojú làgbàlagbà á yá, àgbàlagbà kì í yánu. Ilé Ifẹ̀ wà gẹ́gẹ́ bí àmù. Ilé Ifẹ̀ ò dìde ogun sí èèyàn kankan rí, àfẹ́ńbá gbógun tì wọ́n náà tààkù. Ọ̀yọ́ ní ń gbógun káàkiri. Ìdí tọ́yọ́ sì fi ń gbógun káàkiri ni láti ja fi ìjà gbalẹ̀ mọ́ra ẹni, kó nǹkan tí kìí ṣe tẹni mọ́ra ẹni, because tọmọdé bá kọyín alẹ́, àgbò fìtàn balẹ̀. Àsìkò tó wá ń sọ o pé Ògbómọ̀ṣọ́ dúró, Ìbàdàn dúró, lásìkò ìgbà tí ogun ẹ̀sìn àwọn Fúlàní tó tú Ọ̀yọ́ lé káńgbà náà ni. Káwá padà sórí ilé ìtọ́sọ pé ńgbà táwọn òyìnbó dé, ìdí ni pé tó ń bá sọ̀rọ̀ náà kì í ṣòpè nínú ìtàn. I am also a student of history.
Ń ọ̀kan yàn láàyò yàn níṣẹ́ bí wọ́n ṣe mú ni, torí pé mo níjàkulẹ̀ ọkàn. Ńgbà tí mo bẹ̀rẹ̀, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fi jọba ní ọ̀mọ̀tàn lú wọn mọ́. Òye sì yé mi pé ìtàn Yorùbá ní ìpẹ̀kun. Nígbà bá sọ̀tàn gbogbo òlú tán, kí ló kù tá a sọ? Ìdí nu tí ò jẹ́ kí n tẹ̀bà tí ìtàn láti máa sọ. Àbájọ máa fi gagbága ni. Bẹ́ẹ̀ ni àbájọ máa ṣe kí ni fi gagbága lórí ìtàn sísọ. Àwọn ìbò tó wá dé tí wọ́n ń béèrè lọ́wọ́ lágbájá pé ta lọ̀gá yín, ta ń bàbá yín, ta lẹ̀gbọ́n yín, ta lè ẹ̀ ń gbàṣẹ lọ́wọ́ ẹ̀ tí wọ́n láláàfin. Kí ló fà á? Ó ní pé Aláàfin ti figagbálẹ̀ kó bẹ̀rù sáwọn ìlú kan lọ́kàn. Ọ̀nà ìṣòwò ti wá kúrò nílé Ifẹ̀. Ìdí ni pé Ilé Ifẹ̀ ní ọ̀nà ìṣòwò wà. Àwọn tó fẹ́ bá ilẹ̀ Yorùbá dúnàdúrà ńgbà náà, Ilé Ifẹ̀ lọ́nà ìṣòwò wà. Wọ́n la Ìpẹ̀tù kọjá sódò Ìsàsà lọ síbi tí kálukú wọn bá ń lọ. Nígbà tó ti wá di pé à ń ra ẹrú, à ń ta ẹrú sókè ọya, tó sì jẹ́ wípé Ọ̀yọ́ ló wà láàlà òkè ọya àti ilẹ̀ Yorùbá ń bí èyí o, ó súnmọ́ Jẹ́bà, ó súnmọ́ Náíjà nígbà náà, Ọ̀yọ́ ilé tó súnmọ́ Ìlọrin dáadáa ní ọ̀nà ìṣòwò ló sún kúrò lọ́pọ̀. Ọ̀nà ìṣòwò sún kúrò ní Ilé Ifẹ̀ lọ́bọ́sọ̀yọ́ gẹ́gẹ́ bí àárín gbùngbùn. Eléyìí ńlọ́pàràwọ̀ ọ̀fẹ́ ní ò jẹ́ kí òkìkí Ifẹ̀ ó tàn mọ́. Ọmọ àmọ́ lókìkí ju bàbá lọ. Kò sí ẹ̀dá tí ó bímọ tí ó sọ pé kọ́ ọmọ ọlọ́mọ jù ú lọ. Oríyìn ló jẹ́ fúnfẹ̀. Ifẹ̀ ò sì nílò láti máa sọ wípé mo wà ń bí o, mo wà ń bí o. Ọmọ kọ́kọ́ mo ń rò kókó rò sà. Bí wọ́n bá béèrè pé mo lé bàbá rẹ̀, yóò tọ́ka. Ẹ béèrè lé bá mi nísìnyí, wọ́n tọ́ka. Ìgbà tí wọ́n náà sọ̀rọ̀ ni bá a bá sọ̀rọ̀, tá a bá sọ̀rọ̀, Ilé Ifẹ̀ gbogbo wa ti jáde. Ó kárí pẹ̀lú eléyìí o. Wá ní àwa ń gbọ́ táwọn èèyàn kan sì ti bẹ̀rẹ̀ sí ní gbé e nípa tó ṣẹlẹ̀ tàbí tí wọ́n rí nígbà tí Aláàfin sọ̀rọ̀. Kò dárúkọ Ọọ̀ni, ó sì dárúkọ Sultan. Kò sáwọn èèyàn kankan tí ń gbé kiri. Ní Àkàndá ló bẹ̀rẹ̀ rẹ̀. Èmi ni mo sọ torí pé mo wà ń bẹ̀. Ó jẹ́ kàyéfì sí mi, kò dùn mọ́ mi nínú ló jẹ́ kí n sọ. Àwọn nǹkan àpẹẹrẹ tẹ́mi rí kò dùn mọ́ mi nínú, kò wá pọ̀ nínú ẹni tó lè sọ jáde. Ìbẹ̀rù kì í jẹ́ kẹ́lòmíì ó lè sọ. Kì í ṣe tèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko kí mo wá lọ bẹ̀ fún kí wá ṣàṣìṣe mo wá lọ. Tó bá jẹ́ àṣìṣe mo ń bá lọ ni, n ò ní ṣe wàhálà tó tó bẹ́ẹ̀. N ò ní ṣe kí ni, n ò ní ṣe wàhálà tó tó bẹ́ẹ̀. N ò ní mọ́nú dídò sí yíyan Aláàfin Ọba Akeem Abímbọ́lá. Pápápá mo fẹ́ máa ṣe o. Ò ní ẹ rí i pé àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ wípé ètò àlàáfíà lèmi máa ń ṣe láàrin àwọn lọ́balọ́ba. So ní Àkàndá ọ̀rọ̀ wọn Awíkonko wá lóní jàgídíjàgan tí kìí ṣètò àlàáfíà láàrin àwọn ọba. Ọba àwọn ilẹ̀ Yorùbá ni mo ti kọjú ìjà sí rí. Mo dédé kọjú ìjà sọ́ba nílẹ̀ Yorùbá o. Bí ọba yóò dẹ̀ ṣe nǹkan kan o, èmi Àkàndá dẹ̀ dédé yíjọ́ kan, mo á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkà sọ́ba kan. Bá a mú kan jáde, mo sọ̀rọ̀ pa Olúwo. Ìwọ náà wá sọ wípé ó gbà ọ́ lásìkò ìgbà tó wò wípé torí àṣà ká má dojú àṣà dé ló jẹ́ kó dá sọ̀rọ̀ Olúwo. Àtẹ̀ntọ́ tètè dá sí, àtẹ̀ntọ́ padà dá sí, bí kálukú wá padà dá sí náà ni. Ó túmọ̀ sí pé nǹkan kan náà lájọ ń jà fún láwọn ọ̀nà kan. Èdè àtàṣà Yorùbá jẹ wá lógún, ṣùgbọ́n àsọkò ìtàn ní lógún díjọ rẹ lẹ̀ lórí ibi tó yẹ kí eégún ti gbogbo owó. Bọ́ bá rántí ìtàn, yóò sọ pé kí wọ́n máa jọrẹ́ lọ ni o. Kò sì ní pé torí gba tó bá délé, iye tọ́nà lọ́rẹ́ ni yóò máa kà, kò ní ka iye owó tó rí mú bọ̀. Ìyẹn túmọ̀ sí pé máa bá tẹ̀síwájú pẹ̀lú àwọn ìtàn yìí tó jẹ́ pé kò sẹ́ni tó lè sí mi lọ́wọ́ ẹ̀ pẹ̀lú eléyìí tó bẹ̀rẹ̀ yìí o, yóò mọ fà wá sẹ́yìn ni, kò ní tẹ̀ wá síwájú. Ntí yóò dùn mọ́ mi nínú ní pé kọ́ ni àtàláàfin ọjọ́ ṣe lọ́la, kílẹ̀ Yorùbá náà tẹ̀síwájú, káwọn ẹ̀yà mi ọmọ fèrè wa sàpínlẹ̀. Ṣùgbọ́n lára àwọn tí ń da gbogbo nǹkan rú, Laji Abbas ó jẹ́ kan ń bẹ̀.
Mò ń bọ̀ o, ń ìdé o. Ọ̀wá ní ọba kì í kàn ṣe ń téèyàn mọ sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ọ̀sẹ̀. Pẹ̀lú òye tó yé mi, gbogbo ọ̀rọ̀ tí mo sọ lórí ọ̀rọ̀ Aláàfin tuntun àtọ̀ọ́ni, mo rò pé bìkan wà tí mo ti sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Aláàfin o. Bọ́ bá dẹ̀wẹ́ bá ń kọ́ ọ̀tí mẹ̀ jáde, bóyá mo bú Aláàfin, bóyá mo bú bàbá alábojú, àbí mo bú wọn lábimú, àbí mo sọ̀rọ̀ àlùfànṣá, àbí mo ṣépè fún wọn, ẹ bá ń sọ. Bí n bá dákọ ó kọ la fi pọba aládé ìran Yorùbá lọ́mọ bẹ́ẹ̀. Nígbà tá a sọ̀rọ̀ tá a dárúkọ Ọ̀ọ̀ni, asọ̀pọ̀ Ọ̀ọ̀ni ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Aláàfin ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé. Ńbọ ni mo ti wá sọ̀rọ̀ ṣàkàṣàkà? Bọ̀bá sọ pé èèyàn ń sọ̀rọ̀ ṣàkàṣàkà, ńgbà tálùmọ́rùfù jáde tọ́yanu pọ̀gàlà bí ajá gbẹrẹ lẹ́bu, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àlùfànṣá sọ̀rọ̀ nírìṣà olórí aládé tí ó gbẹ́kọ̀ ní ọmọ pé rẹ̀ lólórí aládé mọ́ o, àwọn ti lọ́ bàbá yìí o, Aláàfin lólórí aládé o, tó gbọ́dọ̀ gbọ́nbẹ̀ kankan mọ́. Ó wà ìsọ́tì ọ̀rọ̀ abùkù ní ǹjọ́ ọ̀dá sí ńgbà náà, ǹjọ́ sọ nǹkan kan? Bó o bá sọ̀rọ̀, kí ló sọ? Ojú wo ló fi wò ó? Wàá gbé ọ̀rọ̀ mi àti Almaroof sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Mo gbófò mi kalẹ̀ lọ́nà ọ̀wọ̀, lọ́nà àpọ́nlé, ṣùgbọ́n lọ́nà kàyéfì tó púpọ̀ jọ mí lójú. Èmi ò rò pé jàgbà ló yẹ ká máa ṣẹ̀ṣẹ̀ máa bára wa jà lásìkò yìí. Gbogbo ìlú wa, bí wọ́n ṣe dàgbàsókè, bí wọ́n ṣe tẹ̀síwájú, báboyún ló ṣe máa bí wẹ́rẹ́, bágbọ́n ṣe máa tọwọ́ àlàbòsùn, báwọn akẹ́kọ̀ọ́ tí ń jáde ìwé tí wọ́n ṣe máa ríṣẹ́ ṣe, tọwọ́ gbogbo ó fi tẹnu tá a fi rí jẹ rí mu, tí gbogbo wa ń làkàkà kárẹ̀tọ̀ tiwa gbà nínú ìjọba tí ń bẹ lóde. Ilẹ̀ yìí tó ń sàsọkù tàn kò burú o. Ọ̀wá ní kì í ṣe pé àwa fi ń wá ojú rere ọba kan, ọ̀rọ̀ àlàáfíà làwa ń fẹ́. Ta ni ojú rere ọba? Nínú ọ̀rọ̀ tó sọ, onídùbúlẹ̀ àìsàn lọ wà, kọ́ ló ń fún ọ lálàáfíà ara tó péye. Adìẹ ìtẹsẹ̀ ikú, òjòjò ṣògo ni, ọ̀rọ̀ fún nínú gbòlògbò yín nínú ni, kò ní jẹ́ ọ̀rọ̀ fún nínú gbòlògbò gbé ni mì pírí lolongo jí àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Oní tí kì í bá ṣòjòjò, ọpẹ́ kó tó lè yọjú sí Aláàfin nípèbí láti lọ kí wọn. Bọ́ ọba wa fẹ́ kópa nínú ètò ayẹyẹ ìwúyè tán ṣe, ọmọ bọ́ọ̀ bá ṣe wọlé síbẹ̀, ọmọ bọ́ọ̀ bá ti sọ ńbọ́ lọ kálàfin, o sì báyìí tí wọ́n fi ṣalága ìgbìmọ̀ àjọ̀dún, ìgbìmọ̀ ayẹyẹ, ọba ń bẹ̀, wọ́n kàn sọ pé kán fún ọ láàyè díẹ̀ lọ́jọ́ náà, ó túmọ̀ sí pé òsúnmọ̀ wọn. Eléyìí ọ̀wá sọ pé lòmíì náà gbọ́dọ̀ súnmọ́ bá mi. Bọ́ba wà wò ó pé bóyá torí pé mo náà, bóyá torí pé mo súnmọ́ ààfin Ifẹ̀ mo fi sọ tí mo sọ, bàbá làárọ̀ pátápátá ni, mo sì fọlọ́run ọ̀run tó dá mi búra. Àkíyèsí ni mo rí, àkíyèsí tí mo rí mo sọ jáde, kò sì sẹ́yìn kankan tó rán mi, kò sí tí mo lè fi búra ẹ̀. Ìyẹn fún mi láyọ̀ ọkàn, ó fún mi ní freedom láti sọ̀rọ̀, láti sojú abẹ́ǹkó nípa ilé ètò òsì wá sọ wípé kì í ṣe pé a fi ń wá ojú, kì í ṣe pé káwọn kan fi máa wá ojú rere ọba, àlàáfíà lẹ́yìn ń fẹ́. Sẹ́mi ọ̀fà àlàáfíà brọ́dà, ojú rere ta mo wá ń wá? Ojú rere èèyàn kan ṣoṣo ló ṣe wá láyé, ojú rere Ọlọ́run. Èwo nínú àwọn ọba méjèèjì lọ́wọ́ àjọba téèyàn kàn lè lọ kànlẹ̀kùn ẹ̀? Sọ fún mi, Ọọ̀ni ní àbálàfin lèèyàn kan kàn déédéé lọ kànlẹ̀kùn ẹ̀ pé mo wá kí kábíyèsí o, protocol ń bẹ. Ó ní gbogbo wa náà la sì mọ̀ tán, gbogbo aládẹ̀ tó mọ̀ ọ̀rọ̀ Ifẹ̀, Ọ̀yọ́, Aláàfin àti Ọ̀ọ̀ni kì í sí ọ̀rọ̀ àná. Láyé àwọn Awólọ́wọ̀, Ni wọ́n ti ń pilẹ̀ rẹ̀, kò rí bẹ́ẹ̀ lọ́jọ́ òun. Lọ́lọ́wọ́ tàn tá ń bá bọ̀, gbogbo record ń bẹ. Tí record bá ń bẹ, tẹ̀sí ń bá tẹ̀ ń bọ̀, irú àtàwọn òwe lẹ́jọ́ jókòó, tẹ́ẹ̀jọ fẹnukò lórí ìtàn ọ̀hún, tẹ́ẹ̀jọ gbà á gbọ́, tẹ́ẹ̀jọ gbà á bẹ́ẹ̀, àti wọ́n àtàwọn òwe lẹ́jọ́ agree lé lórí pé bó ṣe rí ló ṣe sọ? Torí pé tẹ̀lé Yorùbá kọjá tẹ́nìkan ọmọ ẹ̀sọ́ tí ọmọ fọwọ́ gbáyà. N ò kàn wá ní takò àwọn ìtàn tó sọ, torí pé tàn ń bọ̀ tẹ́mi ló mú jáde. Ìtàn pọ̀ rẹpẹtẹ tá a sọ lọ́wọ́ àgbàgbé o. Èmi lè gbógun lójú, mo lè tó ṣàláyà. Èmi ọmọ bẹ́ẹ̀ ṣe pé ọ̀rọ̀ sọ o. Òòṣà tí Ṣàngó mi ò sì lè nà, àríkọ́ ló lè sá. Ọmọ bẹ́ẹ̀ ṣe ń sìgbẹ̀ fọlùkòso ni. Ìwọ̀n mọ̀ ìwọ̀n mààlà ajàmọ́ mààlà ní mí olùkòso àyẹ̀rẹ̀ ọ̀nà ọ̀bẹ nìkan jà fọ́gbọ́n gbogbo olélógún òkò ìjà tẹnu ìbẹ́jọ wàràwà ní ọmọ bá a ṣe jírẹ̀bẹ̀ o. Ọlọ́run ò kọ́ mi bí Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. Sakata pàrálàgbà sí tọ́ ni. Pọ̀n là sẹ́fọ̀n bíbí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Nínú àlàyé tó ṣe yọ̀rọ̀ ní àtàláàfin ọ̀bẹ̀rẹ̀ lánàá, ní tó ń gbìyànjú àti mú jáde ń bẹ̀ ni pé gbogbo wa ti mọ̀ wípé Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ ló lórí tẹ́lẹ̀. Àwọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni wọ́n yí padà sórí Ọ̀ọ̀ni. A sọ àlàyé fún ọ, a sì rán ọ létí pé Ọlọ́run ọ̀bẹ nìkan kó gbẹ̀yìn láàrin èmi àti ẹ. Ọmọ tán mọ́mọ́ tán, ó lè fúnra ẹ nídánilójú pé wọ́n lọ gbọ́tàn tàbí ó mọ̀tàn jù mí lọ. Me can say it, mo lè fọwọ́ mi gbáyà bẹ́ẹ̀ pé ó lè sọ fún mi nídánilójú pé ọmọọ̀tàn jù mí, ọmọọ̀tàn gbá bí mo mọ̀tàn gbá bí mi. Bọ́ bá sọ̀tàn mi, mo lè gbàgbọ́ pẹ̀, mo lè gbà pẹ̀lú ẹ. Tó bá sọ̀rọ̀, mo lè pé kò rí bẹ́ẹ̀. Mo lè mọ̀mọ́ sọ̀tàn tèmi pé kí n sọ lé, kí n sọ dètò, torí pé mo lọ́pọ̀lọpọ̀ nǹkan tí mo ń ṣe lọ́wọ́. Ẹnìkan kì í bẹ́ẹ̀ jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ̀ mọ́. Bí a bá mọ̀lúdé là á kìlú mọ́ ní kájọ fi ṣe. Gẹ́gẹ́ bí mo sọ, kí n mọ́yà kúrò lórí ẹ̀. Láwọn Awólọ́wọ̀ ni wọ́n pilẹ̀ rẹ̀ náà pilẹ̀ ìjà. Nínú tó fà á tẹ́ ẹ fi fọkàn sí pé Aláàfin ló ń pàṣẹ lẹ Yorùbá ni mo ti sọ o wípé ọ̀nà okòwò ló kù nífẹ̀ẹ́. Kì í ṣe pé fẹ̀sùn adé orí ẹ̀ nù, kì í ṣe pé sọ agbára nù, agbára rẹ̀ sì ń bẹ́ńbẹ́. Gbogbo ìgbà tálàfin sì ti ń kógbó jàlú, ń rò pé dojú ogun kọfẹ̀ rí. Gbogbo ìgbà tálàfin sì ti ń pàṣẹ àwọn ìlú tí ń pa, ń rò pé pàṣẹ lórí Ifẹ̀ rí. Àbẹ́ẹ̀tò mọ́tò eléyìí ò jáde pálàfin ti gbà fi gbà kan kọ̀ǹtró ilé Ifẹ̀ rí. Kò sẹ́ni tí ọ̀jẹ̀ jọṣẹ́ tí ó fògìrì síbẹ̀. Lóòótọ́ làwọn èèbó dé, ìní wọ́n ń bá láàfin ṣe. Ẹ̀yìn ọ̀rẹ́yìn ni wọ́n sọ̀rọ̀ débi source, ni wọ́n sọ̀rọ̀ débi orírun. Bóyá ọmọ, bóyá wọn ò sọ fún wọn débẹ̀, bóyá ọ̀gbọ́tàn débẹ̀, bóyá ọ̀kàtàn débẹ̀, ni wọ́n sọ fáwọn òyìnbó pé Ọ̀yọ́ ìsorí wọn àwọn o, àwọn tó tẹ Ọ̀yọ́, ẹni tó tẹ Ọ̀yọ́ dógan, Ilé Ifẹ̀ ló ti wá. Àwọn òyìnbó ní a ìyóò ní pé ẹ tó lórírun, ẹ lórísun Ilé Ifẹ̀ ni. Látìgbà náà ni wọ́n ti gbé iyì àtàpọ́nlé tó wà lọ́wọ́ Aláàfin padà sílé Ifẹ̀. Ọ̀rẹ́ mi sọ̀ ń gbọ́ mi. Látìgbà náà ni wọ́n ti dá padà sílé Ifẹ̀. Eléyìí tó sì wá sọ wípé àwọn Awólọ́wọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, kí ló dé? Ó ní pé Aláàfin bàbá wa Adéníran Adéyẹmí the second, lásìkò òṣèlú tó ṣèlú ràn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ṣèlú ń gbóná janjanjan, tó jẹ́ pé ẹ̀yà la fi ń ṣe é, níjẹ́ ọ̀nà mẹ́ta la ní Northern Region, Eastern Region àti Western Region. Western Region, Eastern Region ṣera wọn lóṣooṣù ọwọ̀, Northern Region ṣera wọn lóṣooṣù ọwọ̀, Western Region ṣera wọn lóṣooṣù ọwọ̀. Ẹ ń bá wá ní ìkótọ́ pọ̀ jù nínú ilé ìgbìmọ̀ ni yóò ṣàárẹ̀ nígbà náà. Lélẹ̀ tó túmọ̀ sí pé ẹ̀yà kan péré ò lè dá ṣe, ó nílò ẹ̀yà míì. Ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà kọ́kọ́ ṣe ni pé àwọn kọ́kọ́ fẹ́ gba gbogbo ẹ̀yà wọn kó wọn sójú kan ṣoṣo kí wọ́n má pín yẹlẹyẹlẹ. Bàbá wa Adéníran Adéyẹmí lọ́sẹ̀ gbé òṣèlú NCNC, wọn ò sẹ́gbẹ́ òṣèlú àwọn Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ní Premier Western Region. Inú Awólọ́wọ̀ ò lè dùn rárá, bó jẹ́mi náà nínú mi ò lè dùn. Ìyá fẹ́ dẹ́gbẹ́ ọmọ Yorùbá lẹ̀, Aláàfin yìí ó fọwọ́ sí àjọṣe ni. Ṣé Aláàfin ló wáyé kó tó ṣẹgbẹ́ mi takò wá? Kí nìdí táláàfin fi ṣe takò wọ́n? Ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ọ̀hún lọ́wọ́ àṣàkóbá táwọn Awólọ́wọ̀ fi wò pé bọ́ bá jẹ́ gbogbo ṣe rí nù, bọ́rọ̀ bá kọ òkè tọkọ lè níbi tá a gbé kà ilé wọn fi gba àkóso alága lọ́balọ́ba ilé Ọ̀yọ́ lọ́wọ́ bàbá wa Adéníran Adéyẹmí the second, tí wọ́n fi gbé fún Bọ̀dé Thomas. Ó sáà rántí aṣọ tó Bọ̀dé Thomas, ìpàdé àkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ bá wọn ṣe, Aláàfin ti wà níjókòó, àwọn ọba tó kù nílé Ọ̀yọ́ wọn ti wà níjókòó. Bọ̀dé Thomas wọlé, ọmọ kékeré ààrẹ wọ́n wá rí pálàfin òdìdé inú Aláàfin bàbá Adéníran lọ́wọ́ ní kí ni ṣe rẹ tí wọn ò lè dìde nígbà tí gbogbo àwọn ẹgbẹ́ dìde tí wọ́n kí mi, kí ló dé tó lè kí mi? Bàbá Adéníran tó wà pẹ̀lú ìbínú, pẹ̀lú ìkanra wípé wọ́n yọ òun nípò, wọ́n gbépò ń fún ọ, ìwọ́n tó wájú ọmọ kékeré wọ́n sọ̀rọ̀ ságbàlagbà bẹ́ẹ̀ ni. Bàbá ìbéèrè pé sẹ́mi rẹ̀ ń gbó mọ́ bí ajá báwọn ń mọ́ gbó bẹ́ẹ̀ lọ, àbí wọ́n gbọ́ débẹ̀ ni lájí? A lè mọ́ járe òpìtàn tiwa, wọ́n lè mọ́ fi ájàre òpìtàn. Òpìtàn jọ ní gbogbo wa, we are all students of history. Ní ìsọmọdé gbèlé téèyàn lè fọwọ́ tì sẹ́gbẹ̀ẹ́ lórí ìtàn ilẹ̀ Yorùbá. Sẹ́mi ló ń gbó mọ́ bí ajá báwọn máa gbó bẹ́ẹ̀ lọ, ó tán. Látọjọ́ náà Bọ̀dé Thomas gbó tó ikú ni, ó gbó mọ́jú ọjọ́ kejì tó fi jáde láyé. Eléyìí ó pẹ̀lú nǹkan táwọn Awólọ́wọ̀ fi depose ọba, ó jẹ ọba Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì nípò tí bàbá fi lọ sí exile ní Iléṣà. Sọ ọgbọ́n débẹ̀ kó tó di pé wọ́n kò ní Iléṣà lọ sàtìpó ní Èkó ń bi tọ́lọ́jọ́ dé. Ọba Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, ọba Lámídì Adéyẹmí, lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, bàbá sì ní lọ́kàn láti ránró lára àwọn Awólọ́wọ̀, lára Ọ̀ọ̀ni, torí pọ̀ ní tilé Ifẹ̀. Ọba Adésọjí Adérẹ̀mí ní ń pàṣẹ. Mo ń bọ̀ lórí ìtàn o. Ọba Adésọjí Adérẹ̀mí lu Aláàfin mẹ́rin sí márùn. Bàtà Adésọjí Adérẹ̀mí ń bẹ lórí àlééfà, Aláàfin mẹ́rin sí márùn ló jẹ. Mo ń padà bọ̀ lórí ìtàn, ẹ má jẹ́ ìyà kúrò lórí ilé torí pé àkókò mi ń lọ, torí pé àkókò mi ń lọ. So ó dàbí ẹni pé mo ti kílé abẹ o. N tó fi ń wò ó tàbí tí ọ̀pọ̀ nínú àwọn ọmọ Ọ̀yọ́ fi ń wò ó wípé ẹ̀ tán fi máa ń sọ wípé tí ìbá sàwọn Awólọ́wọ̀, òṣèlú ló jẹ́ kí wọ́n gbé fọ́ọ̀ni, òṣèlú ló jẹ́ kí wọ́n gbé fọ́ọ̀ni. Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ òṣèlú kọ́ o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ̀tọ́ ni wọ́n wá ṣẹ̀tọ́. Ọba Bímbọ́lá Akeem Òwò Adétọ́ ẹ̀sẹ̀ lórí àlééfà, ṣe bí àwọn kọ́ làwọn Ọ̀yọ́mèsì kọ́kọ́ mú? Ọ̀yọ́mèsì ti mú ẹnìkan tẹ́lẹ̀. Gómìnà lọ́wọ́ àwọn wípé àkọ̀yẹ kó rí báyìí, wọ́n wá tó ètò ṣe wọ́n fi yan ọba Akeem Abímbọ́lá. Gbogbo aládé yin gómìnà. Bó Lọ̀bọ̀ ṣe sórí tí nàkí ò ṣe. Báwọn òyìnbó bá ronú padà kán wá ṣàtúnṣe, kò yẹ kó lẹ́jọ́ nù nígbà tí wò ti lè complain pé ìrọ̀ o, ẹ̀ táwọn Ọ̀yọ́mèsì ti kọ́kọ́ yan òun ló yẹ ká pè ní Aláàfin. Bí kàbá rojọ́, ìkàkọ́ ní òtún, ìkàkọ́ ní ọ̀dà. Ẹ̀ ń bá dẹ̀ mọ̀ ọ̀rọ̀ sọ kọ́rọ́ tí ẹ̀ mọ̀ gbọ́, mọ̀ gbọ́, mọ̀ sọ. Ọlọ́run ló jogún ẹ̀ fáwa. A mọ̀ gbọ́, a mọ̀ sọ. Orí ọ̀fẹ́ ni, kò pọ̀, kò kárí. Ọlọ́run ò pé dọ́gba. So kò sí politics kankan bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Ọ̀ní sórí, ok, oníta bá ń sọ̀rọ̀ ìtàn tá a sọ yóò fi fún ẹnìkan, kí ló wá ń criticize mi fún nígbà tó mọ̀ pé tàn tá a bá sọ ó máa fẹ́ fún ẹnìkan? Ilé tí wọ́n sọ ní sọ fẹ́ fún àwọn méjèèjì, sọ fẹ́ fún àwọn méjèèjì, kò fẹ́ fún àwọn méjèèjì, ẹnìkan ló fẹ́ fọ́. Ó fẹ́ gbìyànjú láti balance ẹ̀, ṣùgbọ́n kò sí balance torí tẹ́ ẹ̀kọ́ lẹ̀ lẹ́ heart. Òní ẹnìkan làgbà, ẹnìkan lèwe kọ́ la fẹ́ sọ. Gbogbo ọmọ Yorùbá tó gbọ́ mímọ̀ wípé ń wọ́n sọ̀rọ̀ àgbà, ń wọ́n sọ̀rọ̀ ewé láàrin wọn. Kò yẹ kí lè rí bẹ́ẹ̀, kò yẹ kí lè ọmọ rí bẹ́ẹ̀ ni tí mo sọ. Kò síbi tí mo sọ pé lágbájá lójú lágbájá lọ tàbí lójú làkàṣègbè lọ. Ọwá ní ìwọ ni kọ́ ọmọ oní ọ̀rọ̀, ok, onígbàtọ̀ ní dé, àwọn tó tẹ̀lé ọ̀ní sọ wípé olórí aládé dé. Nígbà tálàfin dé, àwọn tó tẹ̀lé aláàfin sọ pé olórí ọba dé, olórí lọ́balọ́ba dé, bí ọ̀rọ̀ òrújú that is ó ti balance. Kò ṣe mi ní sọ̀rọ̀ lọ́bẹ̀ púpọ̀ o. Wá ní ọ̀rọ̀ òrújú, àwa la ń da ọ̀rọ̀ rú. A jẹ́ pé ìwọ gẹ́gẹ́ lọ ń dọ̀rọ̀ rú tàbí ọ wà nínú àwọn tí ń dọ̀rọ̀ rú pẹ̀lú àwọn ẹ̀tànkìtàn. Mọ́ gbọ́ o, ò ní ìwọ ni kọ́ ọmọ forí gbèpè, ọ̀rọ̀ àwọn ọba ṣòro dá sí, pàápàá Aláàfin. Brọ́dà mi, ìpè wo ni Àkàndọ̀rọ̀ Awíkonko fẹ́ forí gbà lórí kíni? Lórí pé mo ń sòótọ́, lórí pé mo fẹ́ ká dàrú ká wá tuntun padà, torí pé ẹ̀yin kan máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, ẹ̀ ní lè sọ bó bá ṣe rí. Àìsí gbómi bẹ́ẹ̀, bó bá ṣe rí ní í ṣe sọ. Nítorí mi sọ nípa àwọn àgbásìkù láyé tí wọ́n lè tètè pa àwọn méjèèjì báyìí pé kí wọ́n gbàgbé differences wọn, wọ́n gbàgbé ìjàgbá, kí wọ́n fi ti Yorùbá ṣàkọ́kọ́, kí wọ́n jẹ́ ọ̀rọ̀, kí wọ́n jẹ́ kọ̀rọ̀ Yorùbá ó mú láyà wọn, kí wọ́n gbàgbé wọn làgbé mi làgbà tí ìjẹ́ létí bá lé bá gbé pọ̀ ogún géré, orí kálukú mẹ́fẹ̀ẹ́ jẹ mọ́gàjí lé bàbá tiẹ̀. Tó wá ní kí mọ́ forí gbèpè, ọ̀rọ̀ àwọn bá sọ̀rọ̀ dá sí, pàápàá Aláàfin. Sọ̀rọ̀ òní ni ọ̀wá sọ̀rọ̀ dá sí, torípọ̀ ní jẹ́ńtò àbí torípọ̀ ní náwó àlàáfíà, torípọ̀ ní wá àlàáfíà kò gbóró. Wá ní ta ló sọ̀rọ̀? Ókè, ó ní kì í ṣe pé ká jáde ká máa sọ̀rọ̀ ṣàkàṣàkà. Mo ti béèrè lẹ́ẹ̀kan pé bóun mo ṣe sọ̀rọ̀ ṣàkàṣàkà, ta ló sọ̀rọ̀ ṣàkàṣàkà ní òní àtàlùmọ̀rúf? Mo fẹ́ rò pé òun tiẹ̀ ti jáde ni. Ṣé mo gbọ́ Aláàfin ni? Ń bá kíyèsí lásán mo ṣe. Àkíyèsí tí mo wá ṣe ti jẹ́ kẹ́ ẹ máa tú tinú yín jáde, ó ti fi hàn pé ọ̀rọ̀ ń bẹ́lẹ̀ lóòótọ́. Mo ti wà vindicated. Akèrè gbòógbó ó ti dúró ibi tá a fòkùn sí. Wá ní ṣùgbọ́n Aláàfin ti dé, ẹ jẹ́ káwọn bàbá yìí ó tiẹ̀ bẹ̀rẹ̀ láàrin ara wọn. Kí náà fẹ́ bẹ̀rẹ̀? Ojú ní pe ní káyálé, first impression last longer. Bí wọ́n bá jọ ṣàṣepọ̀, ibẹ̀ ni yóò ti bẹ̀rẹ̀, magnet yóò ti so wọ́n papọ̀, ibẹ̀ ni feelings ó ti wá, ibẹ̀ ni wọ́n ti máa gbó mọ́ra náà, ti máa yọ̀ mọ́ra wọn, ibẹ̀ ni wọ́n ti jọ máa ṣàṣọpọ̀ náà, ti jọ máa rẹ́rìn-ín dọ́wẹ́kẹ̀ lura wọn. Ibẹ̀ yẹn ni ó ti bẹ̀rẹ̀. Kí wọ́n tiẹ̀ há àti ẹ̀ fún wa, kí wọ́n sojú ayé ìbá tẹ́ wa lọ́rùn, kọ́mọ̀dé ní wọn o, kí wọ́n rẹ́rìn-ín, kí wọ́n dì mọ́ra wọn. Olórí nǹkan, olórí wà dáadáa.
Àwọn olórí mi náà ń kọ́ láàfin, àwọn wà dáadáa, àdúgbò ya kú oríire. Kí wọ́n hà tiẹ̀ fún wa bẹ́ẹ̀ bí oní tíátà, kí wọ́n wá délé, kí wọ́n mọ bára wọn jàjọ ọkàn padà. Àbá fẹ́rẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, kò ní tẹ́ wa lọ́rùn, àbá gbà bẹ́ẹ̀. Ìyẹn làbá máa gbé pò yẹnu bí Ọlọ́run ṣeun. Àfìgbà tó ń padà gba àdúrà wa, Aláàfin tá à ń fẹ́ lóde ẹ tí yóò mú ètò ilẹ̀ Yorùbá gún lóde mọ̀ wá gbọ́ o. Wá ní ó ní àti ríbi tó ní bá wa gbé, tí ò ní bá wa gbé dé nípa ìṣọ̀kan. Mo ti ẹ̀gbà fún ọ̀ní ń bẹ̀ o ṣe ìwọ náà rí i pé ọ̀ní gbé dáadáa lórí ìṣọ̀kan, lórí ìfẹ́, lórí ìrẹ́pọ̀, lórí ìṣòwọ́pọ̀. Expectation wa náà ni o, concern wa gan nu tó mú mi sọ àkíyèsí mi jáde. Yorùbá sì ní ẹlẹ́rù ní kọfẹ́. Èèyàn kan bẹ̀rù kalẹ̀ nísìnyí, ó wá ní lájí o, àbáàsì o, gbọ́rù mi. Bọ́ bá bẹ̀rẹ̀ ẹ̀yìn tẹ́ńtọ́ lẹ́rù gangan, ọba bẹ̀rẹ̀ ó dìde padà. Ntọ́sẹ̀lẹ̀ gangan nu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, bí mo ṣe rò pé ó yẹ kó túmọ̀ ẹnu. Gbàtọ́ ní bá náwó ọ̀fẹ́ sí gbogbo wọn tí gbogbo wọn ń gbọ́wọ́ kú ò tán yẹwọ́ sọ̀ọ́ni náà ní jókòó ara ẹ̀, sọ̀ọ́ni náà ní mọ́kàn kó ń bẹ́ẹ̀ pé ẹ wò ó, alihamudulilayi, mo ti gbìyànjú agbára mi. Ọmọ tó bá sípá ní ìyá ẹ̀ máa ń gbé. Wọ́n náà mọ̀ pọ̀ ní ti gbìyànjú lórí ọ̀rọ̀ ìṣọ̀kan. Ọ̀wá ní a sì mọ̀ wípé ìṣọ̀kan tí bàbá wọn ò ní ń pariwo, ẹ mọ̀ pé ò ní ń pariwo ìṣọ̀kan, kò sẹ́ni tó lè fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ àyàfi Aláàfin Ọ̀yọ́ nìkan. Ó ṣe gan o, nítorí concern mi nìyẹn o tí mo fi ń sọ wípé àyàfi báwọn méjèèjì bá jọ ṣàṣepọ̀ nílẹ̀ Yorùbá tó tẹ̀síwájú. Ìwọ náà tó wá sọ wípé Aláàfin Ọ̀yọ́ nìkan ló lè fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, sálàáfin wá gbégbèsè láti fẹsẹ̀ múlẹ̀. Sẹ́ńtì ò pè yẹn fàṣepọ̀, sẹ́ńtà wá tí ò appreciate ní fàṣepọ̀, ilé tẹ́ mọ́ ń tanra, ilé tẹ́ mọ́ ń wúláyà kẹ́pẹ́ egun, kí ló dé tẹ́ mọ́ ń fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde lára yín lè ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ sì mọ̀ sọ pé ẹ̀yin àti wọn lẹ́jọ́ ń túnlẹ̀ ayé ṣe, lẹ́jọ́ ń túnlẹ̀ Yorùbá ṣe. Nígbà tó òótọ́ ti sọnù láàrin yín, gbogbo akọ́la lè ṣe báyìí. Now wá ní Ifẹ̀ lórí ìrùn wa, kò sẹ́ni tó jiyàn. Kí ló tó ń dira rẹ tó ń túra ẹ? Kí ló tó ń túra ẹ tó ń dira ẹ? Ifẹ̀ lórí ìrùn wa, kò sẹ́ni tó jiyàn. Ẹ̀sìn tó lọ́yọ̀ọ́ ni àṣẹ wà. Ẹ̀yin èèyàn yọ̀ mọ̀ tẹ́ ẹ̀ ṣe oníkàsì sọ́ra o, torí pé ọ̀rọ̀ ti wà nílẹ̀. Èmi dẹ̀ sọ pé ọ̀rọ̀ wà nílẹ̀ òní rárá, èmi sọ pé ọ̀rọ̀ wà nílẹ̀ ń jiyàn. Ó nítorí pé ọ̀rọ̀ ti wà nílẹ̀, Ọọ̀ni ò lè oníkó tó di pé bàbá dé ó rí fàṣálàfin bàbá wọn ní rìsáfì èèyàn jẹ́ oyè àgbà akin Basọ̀run ilẹ̀ Yorùbá. Oní ìyẹn bẹ́ńlẹ̀. Onígbà tó wá sọ bẹ́ẹ̀, ìwọ wá sọ wípé rárá o, Ọọ̀ni ò lè fìyàn jẹ́rú oyè bẹ́ẹ̀, oyè méjèèjì kò tọ́ sọ̀ọ̀ ni, oyè Ọ̀yọ́ ni, kì í ṣe oyè Ọọ̀ni Ifẹ̀. Who are you o, Laji Abbas? Ta ni wọ́ láti sọ wípé oyè kan tọ́ sẹ́nìkan, oyè kan ò tọ́ sẹ́nìkan? Ń bó lẹ ti pín? Ta lọ́ba ń pín? Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀? Bó lẹ ṣe ṣe? Kí lẹ rò débẹ̀? Kí lẹ sọ débẹ̀ tó fi lè sọ pé tọ́ sí Aláàfin láti fi ẹ̀gbẹ́ oyè bíi Mayegun of Yorùbá land, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land? Nígbà tí wàá fààrẹ Ọ̀nà Kakanfò jẹ́, ogun mélòó l'Aláàfin ti sí fún Ààrẹ Ọ̀nà Kakanfò? Gbogbo ẹ̀ ti doyè ìdálọ́lá. Ọ̀ọ́ni lágbára àti àṣẹ láti fi yàn jẹ oyè of Yorùbá land gẹ́gẹ́ bí ọ̀dọ́lé of Yorùbá land. So ti di pé lára ẹ, ìwọ ló ń bá wọn distort ìtàn, ìwọ ló ń dojú ìtàn ko, ló ń dojú ìtàn kodò, ìwọ ló ń infuse tí ò nídìí sí ọkàn àwọn ará Ọ̀yọ́, ìwọ ló ń gúnyán fún wọn tó nítọ́bi òṣòro tí wọ́n fi ń gbàtàn kìtàn gbọ́. Tí.
Tí wọ́n fi ń pọ̀ nínú lórí abọ́ rẹ̀. À ń bọ̀ lórí eléyìí o. Mo ti sọ pé ogun tó délẹ̀, ogun òtán ni, kì í ṣogun wàhálà. Wá ní ẹlẹ́ẹ̀kejì, when we are talking about ilẹ̀ Yorùbá, Aláàfin ni wọ́n ń pè bẹ́ẹ̀. Very interesting ones. Kí wàá lè wá attack mi sí? Kó túmọ̀ sí pé mo rí kí n tó wí, mo dẹ̀ mọ nǹkan tí mò ń sọ. Bí mo yẹ sọ́ngbà náà nu láyé bàbá wa Ọláìwọlá Àtàndá, àrẹ̀mọ àwẹ̀rọ alówólódù, wípé ìjà ń bẹ láàrin àwọn àtọ̀ ni. Ǹtẹ́ sọ́ngbà náà ni pé mo fẹ́ dájà lé láàrin wọn. Was I not right? Mo sì part one, part two, part three, ta làgbà láàrin wọn. Wọ́n ní when we are talking about ilẹ̀ Yorùbá, Aláàfin ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ń bọ̀ wá lẹ pè nílẹ̀ Yorùbá gangan, kò tí ì yé mi o. Oní ọ̀sẹ̀lẹ̀ láyé Aláàfin àná àti Ọ̀ọ̀ni àná, wọ́n lọ sí court, Aláàfin win ní judgement. Afẹ́ rí judgement yẹn. God bless you, brother. Afẹ́mọ̀gbà tí Ọ̀ọ̀ni àtàláàfin gbéra wọn lọ Ìbàdàn, tí wọ́n ròyìn òpíìkì ẹ̀, tí wọ́n ròyìn ògbé táwa gangan wàá mọ̀. Sábẹ́lẹ̀ ni wọ́n ti rí ilé ẹjọ́ ní ilé ẹjọ́ wo ni wọ́n lọ, Ìbàdàn ní àbí Ọ̀yọ́, àbábújá, àbífẹ̀, àbẹ́sọ̀gbọ̀, àbẹ́kọ̀ọ́? Afẹ́ rí judgement yẹn. Wọ́n ní ìlọ́jọ́ tó ọmọ ṣàlàyé fáwọn èèyàn tí ń jẹ́ Yorùbá àti fáwọn èèyàn tí ń jẹ́ Yorùbá àti tí ń jẹ́ òótù ọlọ́yàtọ̀ síra wọn, ó yàtọ̀ síra wọn. Náà ẹ ti pẹ́ nísìn pé ilẹ̀ Yorùbá wà lọ́tọ̀, òótù Ifẹ̀ wà lọ́tọ̀. Ẹ ti pín, ẹ ti pín, ẹ ti forí pín láàrin ara yín. Ilẹ̀ Yorùbá wà lọ́tọ̀, òótù Ifẹ̀ wà lọ́tọ̀. Bó lẹ ṣe pín? Ta ló bá ń pín? Ẹ máa gbọ́ ò, gbogbo ọmọ Yorùbá o. Òní Aláàfin ò lè fi ìyẹn jẹ oyè nílẹ̀ Ìjẹ̀bú, kò lè fi ìyẹn joyè nílẹ̀ Ìjẹ̀ṣà, kò lè fi ìyẹn joyè nílẹ̀ Ẹ̀gbá. Ilẹ̀ Yorùbá ni Aláàfin lè fi ìyẹn joyè. Níbo wà nílẹ̀ Yorùbá gangan ń bẹ̀ lónìí? Nílẹ̀ Yorùbá, ibi tẹ́ ìpínlẹ̀ Yorùbá gangan fẹ́ mọ̀. Sálàáfin lè fi ìyẹn joyè l'Ógbómọ̀ṣọ́ tó súnmọ́ Ọ̀yọ́? Sálàáfin lè fi ìyẹn joyè ńbàdàn? Sálàáfin lọ fi ìyẹn joyè Sẹ́yìn? Sálàáfin lè fi ìyẹn joyè Ṣakí? Níbo wà lè wá pé ilẹ̀ Yorùbá? Nígbà tẹ́ bá sọ pé Ẹ̀gbá ìṣe Yorùbá mọ́ o, Ìjẹ̀bú ìṣe Yorùbá o, àwọn Afẹ́ ìṣe Yorùbá o, Ìjẹ̀ṣà ò kì í ṣe Yorùbá o, níbo wá ní ilẹ̀ Yorùbá tálàfin ṣàkóso lé lórí gan? Ẹjẹ́ àmọ̀ Lájí Àbáàsì. Afẹ́mọbi tẹ́ pè nílẹ̀ Yorùbá gangan, ìtẹ́ rò débẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe calculate ẹ̀ lọ́kàn ara yín tẹ́ fi gbà pé ilẹ̀ Yorùbá lélẹ̀ o, eléyìí Òtù Ifẹ̀ ni. Afẹ́mọ ìlú tó wà láàrin Òtù Ifẹ̀. Ṣóǹdó wà lára wa? Ṣèkìtì wà lára wa? Ṣèjẹ̀ṣà wà lára wa? Àbílẹ̀ Ifẹ̀ nìkan gangan ló Òtù Ifẹ̀? Òwá níta bá ń sọ̀rọ̀ nípa Òtù Ifẹ̀, à ń sọ̀rọ̀ nípa gbogbo wa. Kí wá lẹ̀ yẹ Yorùbá nígbà táwa dé Òtù Ifẹ̀? Ẹ mọ gbọ́, gbogbo ọmọ Yorùbá, ó ní gbẹ̀yàn kan bá ń pe ara rẹ̀ ní kíníkan of Yorùbá land tí kìí ṣe Aláàfin ló fi jẹ, ó ń palá ẹnu ni, ó ń palá ẹnu ni. Can you imagine that? Èèyàn kan tó jókòó sínú ilé ara ẹ̀ tí ń pàtàn ló ń brag lé gbogbo Yorùbá lórí, ní ń brag lé Ọọ̀nìrìṣà lórí, pé tọ́ọ̀ní bá fìyàn jẹ oyè bí Ọ̀dọ̀fin, Ọ̀dọ́lé of Yorùbá land, Àgbágbé of Yorùbá land, Báṣọ̀run of Yorùbá land, òun tó ń palá ẹnu ni. Ìrè gbà lọ́wọ́ wọn, rè gbóyè lọ́wọ́ wọn, tàbí kẹ́ pé wọn ò lẹ́tọ̀ọ́ sí ẹ gbọ́ ní lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n Ilé Ifẹ̀ lágbára ọjà bí tàbá fẹ́ èèyàn jẹ́ kinní kan of Ilé Ifẹ̀, gbogbo wa nífẹ̀ẹ́ ó tí ẹ̀ mọ nǹkan tó fẹ́ sọ gan. Tàbá fẹ́ èèyàn jẹ́ Ọ̀dọ́lé of Ifẹ̀, gbogbo wa ni wọ́n ń bá wí yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ Yorùbá land, ó ti ní segment kan, segment tó dẹ̀ ní Ìjẹ̀bú ò sí ń bẹ̀ o, Ẹ̀gbá ò sí ń bẹ̀ o, Ìbàdàn ò sí ń bẹ̀ o, Ògbómọ̀ṣọ́ ò sí ń bẹ̀ o, Ilé Ifẹ̀ ò sí ń bẹ̀, Ìjẹ̀ṣà ò sí ń bẹ̀, Oǹdó ò sí ń bẹ̀, Èkìtì ò sí ń bẹ̀. Sáwọn èèyàn mọ nǹkan tí wọ́n ń sọ. Wọ́n ní gbogbo wa lọmọ òtù, gbogbo wa lọmọ Odùduwà.
Bó tiẹ̀ jẹ́ pé oníkálukú dálé bàbá tiẹ̀ mọ̀, ṣùgbọ́n nígbà tó jẹ́ pé Odùduwà ló lo àṣẹ yẹn kẹ́yìn, ọlá àwọn ọmọ rẹ̀ la sì ń lò títí di ìsinsìnyí yìí. Ìwọ náà ló tún ń para rẹ̀, ìwọ náà ló tún yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Nígbà tó mọ̀ wípé orí àpèrè tó ní wà, àpèrè Oòduà ni, Oòduà ló lò ó kẹ́yìn, Oòduà ló lo àṣẹ yẹn kẹ́yìn. Ẹnikẹ́ni tí bá ń bẹ ń bẹ, Oòduà náà sì ni. Ǹbá ìjìjàgbà tẹ́tẹ́lẹ̀ o, ẹ̀yin lẹ́nu owó ẹ̀wá o, á wàá jà á dẹ́kun òkòdó. Ìtàn lókùn tí mo mú jáde o. Òpìtàn dẹni wọn náà, ààrẹ òpìtàn. Oní Ọ̀ọ̀ni ò gbọ́dọ̀ fìyàn jóyè of Yorùbá land. Ó jẹ́ ká mọ̀ wípé Olúbàdàn ló fi ọ́ jẹ ààrẹ òpìtàn of ilẹ̀ Ìbàdàn. Ta ló wá sọ ọ́ dàrí òpìtàn of Yorùbá land? Ta ló pè ọ́ bẹ́ẹ̀? Ńgbò ló dàrí òpìtàn of Yorùbá land? Láàrin àwọn ẹ̀wọ̀ àwọn olẹ́jọ́ pìtàn tí wọ́n fi dárí òpìtàn of Yorùbá land? Nígbà tí adúrò Ọ̀ọ̀ni ò lè fi hàn jóyè of Yorùbá land, ta ló wá fi wọ́n jẹ́ tó fi ọ́ dàrí òpìtàn of Yorùbá land? Ìjà ń bọ̀ sẹ́ẹ̀. Òní àlàáfíà ní kẹ́ ẹ jẹ́ ká wá àlàáfíà kẹ̀ inú gbogbo àwọn ìtànkìtàn tó pa kalẹ̀ yìí, irú àlàáfíà wo la fẹ́ wá? Ọ̀rọ̀ yìí ó, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí ó, a ní sense tó pọ̀ gan-an. Ọ̀rọ̀ yìí ó, Lájí Àbáàsì, ọ̀rọ̀ yìí ó, ẹni máa bá wa yanjú ọ̀rọ̀ yìí ó, a ní IQ tó pọ̀ gidi gan-an. Akẹ́dọ̀rọ̀ Awikonko àjọwọ́ àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ ọlọ́rọ̀ bá gbọ́ gbogbo bàbá làbàbọ̀ ọlọ́rọ̀ ó ṣe àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò lágbára Ọlọ́run, àjọ fàdébì kan. Ìjà wàhálà kọ́ o, kò sẹ́ni tó fẹ́ dájà lẹ̀ láàrin Ọ̀ọ̀ni àti Ifẹ̀ o, ṣùgbọ́n á ka ẹrú bínú ẹrú bá lè bàjẹ́ kó bàjẹ́. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni. Ajíwá ṣe o.
Ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onígbèmọdé. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọdé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákùn wíríwíri, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀, ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.